Mo kí gbogbo àwọn ènìyàn tó rí fídíò yìí ní ọ̀sán yìí, àtẹ̀yin ìyá, àtẹ̀yin bàbá, lórí ọ̀rọ̀ awuyewuye ọ̀rọ̀ ẹ̀sìn tó ń lọ lọ́wọ́ náà ní nípa Dr. Ayéfẹ́lẹ́ àti àwọn oníṣẹ̀ṣe. Èmi lè fi Ọlọ́run ẹ̀ kí n fi búra pé kò sí nǹkan tó máa ṣe máà tó sọ̀rọ̀ yẹn, but a kàn fẹ́ mọ máa yẹn tó ló dá òun lójú wípé kọ́lọ́run tó gbà wọn pé àwọn máa ń fi obìnrin ṣe ètùtù, kò sí ẹni tó lè mú wọn. Wọ́n sọ lọ́wọ́n ti mú wọn, tọ́lọ́run dẹ̀ ti yọ̀ǹda wọn, tọ́lọ́run ti fún wọn lẹ̀, kò sẹ́nì kankan tó tún lè dẹ́rù bà wọ́n. But nǹkan tèmi kàn fi ń sọ̀rọ̀ ni pé àwọn míì máa ń parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀. Ó láwọn nǹkan kan tèmi náà ti rí lọ́wọ́ àwọn tó pera wọn ní olúwo, tó pera wọn lóníṣẹ̀ṣe, tí mi ò expect pé mo lè bá rú nǹkan bẹ́ẹ̀ yẹn pàdé láyé mi, tí mo fi tinú tọkàn tẹ̀lé wọn dénú gbó tó.